Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé. Mo gbà á ládùúrà wípé ojúmọ́ tó yọ lónìí á pè ire fún yín o. Ojúmọ́ tó yọ lónìí á jẹ́ ayọ̀ fún yín o. Ojúmọ́ tó yọ lónìí, a ò ní bá wọn rágó, a ò ní bá wọn wà bí aláìsí. Ọkọ́ ọba, àdá ọba, ọkọ́ ayé, àdá ayé, lórúkọ Jésù Kristi kò ní ṣá yín, kò ní ṣá mi o. Mo gbà á ládùúrà lónìí, ìpín mi, ìpín rẹ kò ní gbàbọ̀dé. Gbogbo ẹni tó farapamọ́ láti jẹ ọ́ níyà, gbogbo ẹni tó farapamọ́ láti jẹ ìran rẹ níyà, gbogbo ẹni tó farapamọ́ láti jẹ mí níyà, gbogbo ìṣẹ̀dá tó farapamọ́ láti jẹ ìṣẹ̀dá ẹ̀mí rẹ níyà, lórúkọ Olúwa, àrá kó pa wọ́n, ìbànújẹ́ kó wọlé tọ̀ wọ́n, ikú òjijì kó gbé wọn mì. Gbogbo ẹ̀dá tó lókù bí tí a fẹ́ gbégbà nílẹ̀ Yorùbá, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ilẹ̀ kó pè wọ́n. Mo máa ń sọ, mi ò ní yé sọ, mò ń tẹnumọ́, mi ò ní yé tẹnumọ́. Agbára mẹ́rin ló di ilé ayé mú, ṣùgbọ́n wọ́n bí mọ́ rẹpẹtẹ. Ìkíní ni iná, ìkejì iyẹ̀pẹ̀, ìkẹta omi, ìkarùn, ìkẹrin òní iná, omi, ilẹ̀ tí ṣe erùpẹ̀ àti afẹ́fẹ́. Mo gbà ládùúrà, agbára mẹ́rẹ̀ẹ̀rin kò ní bá mi jà, kò ní bá ọ jà. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹni bá ló kù bí tí mo fẹ́ gbégbà, ẹni tó bá ló kù bí tó fẹ́ gbégbà, agbára mẹ́rẹ̀ẹ̀rin tó di ilé ayé mú, á kọ̀yìn sí wọn, á bá wọn jà. Igun mẹ́rin àgbáyé á bá wọn jà. Igun mẹ́rin sáré á bá wọn jà. Igun mẹ́rin ilẹ̀ á bá wọn jà. Igun mẹ́rin afẹ́fẹ́ á bá wọn jà. Igun mẹ́rin ilé á lé wọn. Igun mẹ́rin yàrá á ní wọn lára. Àṣẹ tó ń gbénú omi tí ń jẹ́ Élí òmìmì ìní, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, á ní wọn lára o, á pa wọn lórí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹ máa dẹni ìdáláre màmá, ẹ máa dẹni ìdáláre bọ̀dá, ẹ máa dẹni ìdáláre sìsá, dádì, ẹ máa dẹni ìdáláre. Ayé ò ní ṣọ́ yín mọ́, wọn ò ní ṣọ́ mi mọ́. Ẹni bá lókun bí tá fẹ́ gbégbà, ilẹ̀ kó pè wọ́n sọ́dọ̀. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Láé àti láéláé, àmín lórúkọ Jésù Kristi. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé wọ́n ní wọ́n ti rí sìsá wa. So mo sọ fún yín, ẹ má bínú, èmi ò kí ń gbọ́ news, mi ì dẹ̀ kí ń wo tẹlifíṣàn torí iṣẹ́ tágbélé oníkálukú lọ́wọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So n tí n bá gbọ́ ni mo fi ń ṣùgbọ́n àti pressure pọ̀ lé mi lórí lánàá pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n lọ ń wá àǹtí wa Lady K, wọ́n ní wọ́n rí wọn, wọ́n ní gbá wọn láwo, wọ́n làwọn kan ṣe wọ́n lè ṣe, wọ́n ní gbá wọn ní ló jẹ́ ń sọ̀rọ̀ pé dúró, ṣóòótọ́ ni àbẹ́rẹ́? But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n lọ ti rí wọn. Wọ́n ní wọ́n, bí mo ṣe ń gbọ́ gan, ó dà pọ́n ní wọ́n jáde fún program lánàá. So ẹ má fúnra wa, ká má fúnra wa ní tension tí ò ní ìdìmọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ sista wa. Now, kí ni nǹkan tí mo wá fẹ́ sọ lé ní topic mi sọ wípé ààrẹ Ìbà Gani Adams, bàbá mi, bàbá wa Ìbà Gani Adams, afẹ́ akọ bàbá wa ni wọ́n, kò sí ní ta lè ṣe sí. Iṣẹ́ ìgbàgbọ́ ní tí bàbá yìí kọ, Daddy Òbé, wọ́n ní ọmọ tó ní màmá òun ò mọ iye ọmọ, ó dà pé bàbá Sànní ló kọ, ọmọ tó ní ìyá òun ò dáa, ẹ sọ fún wípé ìgbà wo ló ti tọ́jú ìyá rẹ̀ mọ́. Ọ̀rọ̀ wà ńbẹ̀. Àwọn tá a sọ pé òòṣà wa ò dá mọ́, àwọn tá a sọ pé àwọn alálẹ̀ wa ò dá mọ́, ìgbà wo láti tún wọn ṣe gbẹ̀yìn? Mi ò ní much time láàárọ̀ yìí torí ìrìn pọ̀ ńlẹ̀ àti pé data yìí ó máa tán any moment from now. Wọn flag ẹ̀, data yìí lè tán. So mo fẹ́ sáré sọ àwọn ọ̀rọ̀ ní kókó. One, ìdí tí mo fi ní pé Ìbà Gani Adams, daddy, ó yẹ kí ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀dá kan. Wọ́n pọ̀ àwọn ẹ̀dá tó yẹ kí ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ mọ̀ pé regular customer yín lèmi, ọmọ yín lèmi jẹ́. Mi ì dẹ̀ ní ever tako yín torí wọ́n kọ́ mi nílé ọgbọ́n, wọ́n bí mi nílé ọgbọ́n, mo dẹ̀ jẹ́ nílé ọgbọ́n. But ìyẹn ò ní pé kárí nǹkan tí tó kù díẹ̀ káàtó ká má lè sọ̀rọ̀ nípa ẹ̀ sá gẹ́gẹ́ bí bàbá sọmọ. Ṣé rí àwọn Yorùbá Nation agitator yìí, yálà àwọn èèyàn wa níbẹ̀ wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n tún mọ̀ ọ̀rọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, yálà gbogbo wọn ni wọ́n lọ fún ẹ̀kọ́ kó tó máa sọ̀rọ̀, àbí àtinúbí ni wọ́n ń lò, tàbá ìdíà náà ni wọ́n ń lò, àbí ó tiẹ̀ wùn mí ṣe mo ní pọ́n sọ̀rọ̀ fún Yorùbá, èmi náà fẹ́ sọ̀rọ̀ fúnra mi lẹ́lòmíì fi débẹ̀. Ẹ jẹ́ kí a tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Yorùbá Nation agitator, Daddy Gani Adams, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹni tó rí ni téèyàn ń ṣubú, Mo kí yín, brother mi. Ẹni tó rí ni téèyàn ń ṣubú lọ, tó pariwo léèyàn lórí kò tó rèé, yálà ó jẹ́ ọmọdé, yálà ó jágbà, ẹ já dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ lórí ni téèyàn ń ṣubú lọ tó tún lùlù máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. So daddy mi Ìbà Gani Adams, èmi ò ní parọ́ fún yín. Ẹ bàbá dáadáa lè jẹ́ fèmí. Ẹ ò gbà mí yàwó, ẹ ò gbà mí lọ́mọ, ẹ ò pa mí lọ́mọ, ẹ gbógun tì mí. So kò sí nǹkan tó máa dé tí màá sọ pé torí pé ẹnìkan bá yín jà, èmi náà fẹ́ bá yín jà. I don't transfer anger and I don't transfer irregularity to humanity. That means mi ò kí ń nǹkan tí ò tọ́ láti máa dàgbà nínú community, nínú ìlú, èmi ò kí ń support ẹ̀ láti ṣe torí pé ẹnìkan ń ṣe, torí pé ọ̀rẹ́ mi ń ṣe, èmi náà fẹ́ ṣe, ọ̀rẹ́ mi ń bínú, èmi náà fẹ́ bínú. Èmi kì í ṣe. Níta bá rán mi ni mo máa fi jẹ́ṣẹ́. Ẹ jọ, hello, ẹ jọ, ta ló ń sọ̀rọ̀? Just I will call you back. I'm on a program now. You just do the normal thing. Now, mo kí brother mi, àròlé bàbá 10 10, ọkùnrin 10, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. So mo kí gbogbo ẹ̀yin bàbá ìyá tó wọlé o, Simon Adébísí, gbogbo ẹ̀yin Yorùbá Nation, mo rí pẹ́ ti dé. So mo fẹ́ sáré sọ̀rọ̀ yẹn díẹ̀ láàárọ̀ yìí. Àdúrà ní ká máa gbà o, kì í ṣe ká máa bára wa jà. Ẹni tí ò bá lè gbàdúrà, òun ló máa ń lo agídí. Ẹ má jẹ́ ká ṣe bí ọmọdé tó jẹ́ pé tó bá fẹ́ béèrè bisikíìtì, àfi kó ké, tó bá fẹ́ muyàn, àfi kó ké. Ẹ jẹ́ káwa náà ká hùwà àgbà. So ká má kàn máa sọ pé káwọn àgbà ṣe, ẹ jẹ́ káwa náà bọ́ sípò àgbà, káwa náà ká ṣe. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ? Ẹ bàmí Ìbà Gani Adams, ó yẹ kí ẹ dúpẹ́ díẹ̀ o lọ́wọ́ àwọn Yorùbá Nation, even àwọn tó bu yín, àwọn tó sọ̀rọ̀ sí yín direct, àwọn tó bá yín jà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, daddy, ó ní pé iṣẹ́ tí ẹ̀ ń ṣe bọ̀ nínú ìnira, nínú ọgbọ́n ọnú tí ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán síta, tí ò sí agbára fún yín, tí ò sí òye fún yín. No, òye wà fún yín, ṣùgbọ́n kò sí orí ọ̀fẹ́ torí ipò tẹ́ wà, torí ipò ẹlẹgẹ́ tẹ́ wà. So ìwọ̀nba ní ẹni orí ọ̀fẹ́ láti sáré pariwo tàbí láti sáré jà tàbí láti bọ́ṣọ bọ́ agbádá kúrò lọ́rùn máa jù pa kiri. Ìwọ̀nba lẹ́ni, but ẹ ní ọmọ ogun tó pọ̀, ẹ ní ọmọ ogun tó confam, ẹ lọ́mọ ẹ̀yìn tó tó. Ibi táwọn èèyàn ti ṣe mistake pẹ̀lú yín nìyẹn. Wọ́n rí pé ẹ lọ́mọ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn yóò dẹ̀ jà, but ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn ń jà, ṣùgbọ́n ọgbọ́n ọnú, ọgbọ́n ọnú ni àwọn ọmọ ẹ̀yìn ń lò. Now, ṣe rí ìdí tí mo fi ní pé ó yẹ kí daddy mi Ìbà Gani kí wọ́n dúpẹ́ díẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá? Ǹjẹ́ mọ́ ọ̀rọ̀ tẹ́yìn ò lè sọ tán síta? At least mo rí fídíò yín kan tẹ́ fi bínú, tẹ́ sọ̀rọ̀ pé even ẹ sọ̀rọ̀ kan bàbá Tinubu ń gbà yẹn pé ẹ bàbá Tinubu kò wá bí Yorùbá ṣe máa restructure o, kò wá bí Yorùbá ṣe fẹ́ dúró, bí Yorùbá ṣe fẹ́ gbòmìnira o, ìdìbò ló ń lé lọ o. Ẹ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́, kẹ́ lè mọ̀ kí mi ń follow yín, mi kàn déédéé sọ̀rọ̀. Tọ́lọ́run bá fún mi ní message nípa èèyàn, màá máa ṣọ́ ẹni yẹn, màá máa wo bó ṣe ń lọ. Mi ní kọ́ lẹ́sẹ̀, mi ní sọ̀rọ̀ burúkú sí, màá máa ṣọ́. Tó bá kù díẹ̀ káàtó, màá gbàdúrà fún. Àdúrà tá gbà ní kọ̀rọ̀ yàrá, ó gbà ju ti gbangba lọ lọ́pọ̀ ìgbà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dúró tì mí nígbà tí mo pariwo ń jọ́ sí wípé ah, ogun ló dé, ìtẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, ó burú ju ti Fúlàní àti ogun Hitler lọ. Ìbà Gani àti Chief Sunday Igboho, tẹ́ ẹ bá jọ fèsì ra wọn, àdúpẹ́ pa gbàdúrà. Ah, mo yin Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọlọ́run dẹ̀ pa ogun yẹn, wọ́n dẹ̀ pèrè àwọn, wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn padà. Àwọn èèyàn fẹ́ rú náà sí, wọ́n fẹ́ rú náà sí, ṣùgbọ́n àwọn bàbá méjèèjì yìí, wọ́n fọ ọgbọ́n Ọlọ́run, wọ́n ṣe bí ẹni tí ò ní nǹkan kan. Ah, Ọlọ́run tóbi. Ẹ̀yin abiyamọ, ẹ ṣe wá o, ẹ má dákẹ́ o. Ìmọ́lẹ̀ kan ṣo tẹ́ ẹ lò ńgbà yẹn tẹ́ fi ṣàdúrà, ẹ lọ wá o, ẹ lọ wá jáde o. Àdúrà yìí pé 6 lénìí báyìí, ó pé 6 lénìí. Ẹ lọ wá o, ẹ má jẹ́ kí ìṣòro stop o. Mo fọ Ọlọ́run bẹ̀yìn. Ọlọ́run máa ń gbọ́ igbe, ó máa ń gbọ́ igbe, ó máa ń gbọ́ ẹkún ọmọ ẹ̀, ó máa ń gbọ́ ẹkún ẹni tá à ń ní lára ju ẹni tó wà nínú ọrọ̀ lọ. Ló fi jẹ́ pé kódà tó bá wà nínú ọrọ̀, tó bá yẹra fún àwẹ̀ àtàdúrà tó fara nira ẹ̀, Ọlọ́run máa ń tètè gbọ́ ju ẹni tó wà nínú luxury lọ. Òótọ́ ni mo sọ fún yín o. Now, ìdí tí mo fi ní pé kí bàbá Gani Adams dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá Nation, ẹ má bá wọn jà, daddy. Ṣe ni kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́. Tẹ́ ẹ bá lè dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n rude sí yín, wọn ò fọwọ́ fún ipò tẹ́wà bẹ́ẹ̀ ṣe rò, Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ ò gbà tí Dáfídì tó fẹ́ wọ ìlú pẹ̀lú àwọn, nínú mi dùn pé apostle lẹ́yìn náà, ẹ ò gbà tí Dáfídì tó fẹ́ wọ ìlú pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn ọmọ ogun ẹ̀, tí ọkùnrin kan sáré wá bá tó bẹ̀rẹ̀ sí ní bu pé ìwọ olórí burúkú, ìwà alágbèrè, ìwà aṣẹ́wó, ó gba ìyàwó èèyàn, ó tún pa, ó ṣe kíní kan, ó ṣe gbá, ó ṣàwo kíní kan, ó gbógun bí mi, ó lọ sínú ẹbí wa, ó dẹbí wa rú, ó pa wọ́n bẹ̀. Tí yẹn sọ̀rọ̀ sí Dáfídì ò sọ̀rọ̀, ṣe ló dákẹ́ tó ń wò báyìí. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n wà humiliated, tí wọ́n wà embarrassed, wọ́n ní ọba ẹja kọlù, ó ní ẹ má fọwọ́ kàn. Àwọn àgbàlagbà ṣe inú kò dòrò, òun mo máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣe inú kò dòrò. Ó ní ẹ má fọwọ́ kàn. Ó ní mo yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kí ẹ̀yin náà, bàbá mi Ìbà Gani Adams, àwọn nǹkan kan wà, ipò tẹ́ wà, ẹ máa máa yọ̀ǹda àwọn nǹkan tó pọ̀ fún Ọlọ́run. Ẹ máa mọ̀ọ́mọ̀ yọ̀ǹda àwọn nǹkan kan pé Ọlọ́run ṣèdájọ́ eléyìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló yàn mí, tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló fún mi, yálà wọn ni mo fowó rà á, yálà wọn ni mo ṣe gbá kan, mo ṣàwó kan, ojú ẹ kíní kan kì í ṣẹlẹ̀ nílùú kí Ọlọ́run má mọ̀ sí igi kìí dé bọ́ lára ẹ, ewé kìí bọ́ lára igi kí Ọlọ́run. Tó bá jẹ́ pé ohun ẹ̀ ló ṣe jẹ́ kí n ṣe wà ń bẹ̀ ṣèdájọ́. Ẹ̀yin náà ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe máa lo gbólóhùn yẹn sá o. Mo rántí ìgbà kan tẹ gbé ọ̀pá ìṣẹ́ jáde, daddy, tẹ bínú tán, ẹni kò dẹ̀ ní dáa fún yín. Mi ò gbàgbé ọ̀rọ̀ yẹn. Ah, daddy, ẹ jọ, ipò àṣẹ lẹ́wà. Ọ̀bẹ tó bá mú, a sharp knife need no force. Wọn kì í fi ọ̀bẹ tó bá, wọn kì í lo ọ̀bẹ tó bá mú pẹ̀lú ipá, akànra fi sí ni. Ẹ̀rán ti lé. Mi ò tó kọ́ yín ní ìwà wo bàbá mi Ìbà Gani, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Náà kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ó ní pé ẹ wo àwọn èèyàn tí ẹ̀yin gan ẹ lè sọ̀rọ̀ sí torí ipò ọlá tẹ wà, ipò ẹlẹgẹ́ tẹ wà, tí àwọn Yorùbá Nation ti bá yín fáyà wọn. Lóòótọ́ wọn padà fáyà yín náà. Olúmídé Adésínà, wọ́n ní Ọlọ́run á máa fún yín ṣe, ẹ ṣé àtẹ̀yìn náà. Ẹ wo àwọn tẹ́ ò lè ta wọn lò. Kì í ṣe pé àti jà ní ìjà, ìgbà tẹ́ ẹ̀ tí ì wà nípò báyìí, ìgbà tẹ́ ẹ̀ tí ì ní connection báyìí, ìgbà tẹ́ ẹ̀ tí ì mọ̀yàn tó yìí, àwa mọ ara tẹ́ ẹ dá. A lè jẹ́ ọmọ kékeré ńgbà yẹn náà, bẹ́ẹ̀ náà àti mọ ibi tó ń fóúnjẹ sí lẹ́nu gbogbo gbà yẹn. A mọ ara tẹ́ ẹ dá, a mọ performance yín. So ẹni tí ò bá mọ kinní kan ló ń fi kinní kan ṣeré. Ìbà Gani, ọkùnrin mẹ́ta ní ipò tí bàbá wa Chief Sunday Igboho wà yìí, àwọn tiẹ̀ tún lórí ọ̀fẹ́ díẹ̀, wọ́n tètè, Ọlọ́run tètè gbèjà wọn, wọ́n tètè fi wọ́n lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní pé kọ́ tiẹ̀ ṣì wá ń bí contemporarily àbí wọ́n fi wọ́n lẹ̀ freely, at least wọ́n tètè yọ̀ǹda wọn. Wọ́n yọ̀ǹda ẹ̀yìn ẹ rí àbúrò ikú. Àwa ò gbàgbé, àwa monitor. Láti ìgbà yẹn làwa ti wà nínú struggle, àwa ò pariwo. Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run tó fún àtọ ọmọdé tá a jẹ́, à ń ṣe bá ṣe lè ṣe, a dẹ̀ ń gbàdúrà fún ìran yìí títí tí òṣùpá fi jáde, tó òṣùpá ọlá fi yọ báyìí wípé àsìkò Yorùbá ti tó, kò sí ohun tí alágbára ayé kan lè ṣe. Yorùbá ń lọ, Yorùbá máa dúró, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan o kó lè rí bẹ́ẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ ò lè sọ̀rọ̀ sí, but àwọn ọmọ wọ̀nyí wọ́n ti bá yín sọ̀rọ̀ sí, àwọn àǹtí wa wọ̀nyí wọ́n ti bá yín sọ̀rọ̀ sí wọn, àwọn bọ̀dá wa wọ̀nyí wọ́n ti bà ojú wọn jẹ́ yákàyàká. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ Oòduà Nation movement, lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo yìí with another dimension. Àwọn bàbá Akíntọ́lá, bàbá Awólọ́wọ̀, àwọn bàbá Abíọ́lá, gbogbo wọn náà ló ti ṣe, but they are doing it. Wọn ò fi taratara gbéjà wo ojú ìjọba. Ẹ̀yin lẹ kọ́kọ́ gbéjà ojú ìjọba. Lóòótọ́ wọ́n sọ pé ìjọba padà lo bàbá wa láti fẹ́ palẹ̀ yín mọ́, ṣùgbọ́n wọn ò rí yín palẹ̀ mọ́. Ẹ fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Up till today wọn ò rí yín palẹ̀ mọ́, ẹ tún ga sí ni. Ẹ má wàá bínú púpọ̀, mo fọlọ́run bẹ̀yìn. Béèyàn bá kọjá àyè ẹ̀sìn, ẹ lè pé kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ wípé wọn kì í sọ̀rọ̀ ságbà níwọ̀nba. Ẹ lè jẹ́ kó mọ̀, kẹ́ ẹ lè ràn òun náà lọ́wọ́ bó ṣe ń ràn yín lọ́wọ́ láti mọ̀ wípé ẹ fẹ́ ṣubú, àwọn ò ní gbà kẹ́ ṣubú lójú àwọn, àwọn ò fẹ́ kẹ́ ṣe báyìí. Ẹ̀yin náà lè pè wọ́n pé ọmọ ló jẹ́ sí mi. Ó lè má jẹ́ ẹ̀yìn àwọn ọmọ yín tó máa ṣiṣẹ́, tó máa bá yín bá wọn sọ̀rọ̀ pé ah, wọ́n ń ṣe báyìí. Kò síbi tí ọwọ́ ìjà yín ò dé o, àwa mọ̀ yín, but mi ò ní sọ̀rọ̀ jù. So Ìbà Gani, ẹ jọ̀ọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó gbé Yorùbá Nation dìde. Oòduà Nation, Yorùbá Nation, Oòduà Republic, Yorùbá Republic, kí ni difference? Kí ni difference? Ẹ má jẹ́ ká gba politics láàyè. We have just 3 months to go. Táwọn kan ò bá rí, àwa tá a rí, ẹja sọ. Ọ̀pọ̀lọpọ̀ kan ń wo ni wọn ò rí. Àwa tá a rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀. We have 3 months to go. Something about to happen. We need unison in Yorùbá land, and Ẹ kí n tó padà sọ́dọ̀ bàbá mi Ìbà Gani Adams, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ọmọ Yorùbá, ká kọ́kọ́ bára wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè gbà láti fi gba freedom wa yìí o. Máa sọ ẹyọ kan àbí méjì fún wa láàárọ̀ yìí. Ẹ ò gbà tí àwọn èèyàn wa lọ gbá football, bó tiẹ̀ jẹ́ pé mo gbọ́ táwọn èèyàn wa kan tún padà bú wọn náà pé ìlú mélòó ló wà ní football tẹ lọ gbá. Ẹ jẹ́ ká ti yìn wọ́n, wọ́n try, wọ́n pariwo Yorùbá ní outside. Bó tiẹ̀ jẹ́ ìlú kan lọ́lọ́ bá play, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn, wọ́n try. Ẹ lọ gbá football, ẹ jersey tẹ ta shirt 2,000, ẹ ta 15,000, ìgbà gbogbo ẹ̀ náà la gbọ́. Ẹ jẹ́ ká bára wa wí nínú ilé tó bá ti di dàbí àbòsí. Ẹ jẹ́ ká sọ, ẹ má jà ṣe lára, ẹ má jà ṣàbòsí. Tó bá kù díẹ̀ sẹ́nìkan, tó bá kú kù, ẹ jẹ́ àmọ́ bá ṣe máa a ní ẹwọ́n ọdún tí mo ti gbàdúrà pé Yorùbá nídìí forum tí ò ń ṣe oríṣiríṣi ẹyẹ kan, ẹ lè máa oníkálukú lè máa agitate. Bàbá Akíntóyè sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tó bá lè máa ṣe tíátà, ẹ jẹ́ ó máa ṣe láti pariwo Yorùbá. Ẹni tó bá lè máa kọrin, ẹ jẹ́ ó máa ṣe láti polongo Yorùbá. Ẹni tó bá lè jà, ó jà ìjà ìfẹ́ láti polongo Yorùbá. Ẹni tó bá lè gbá bọ́ọ̀lù, ẹ jẹ́ ó gbà. Bàbá yẹn sọ̀rọ̀ gan o. Chief Sunday Igboho dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ kíyèsára o, ẹ̀yin ènìyàn mi. Wọ́n ní ẹ jọ̀wọ́, tí ò bá kí n ṣe pólóṣèlú ló rán yín ṣe láti wá da struggle Yorùbá èrú, ẹ yé búra yín mọ́, ẹ yé búyàn mọ́. Bàbá Akíntóyè náà tún jáde, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹni kí la tún fẹ́? Ntójú àwọn people yìí ti rí, ojú wa ò rí. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ká fìfẹ́ hàn. Ẹ jẹ́ ká lo májẹ̀mú agbára àdúrà, májẹ̀mú ọ̀rọ̀. Ọ̀rọ̀ ó lágbára, oró ẹ̀ le, ó burú, ó yára pani ju àrá lọ, ó yára pani ju ìbọn lọ, ó yára pani ju bọ́ǹbù lọ, because ọ̀rọ̀ lẹ máa sọ kẹ́ni tó máa lọ pe àrá tó lọ pe àrá o. Ọ̀rọ̀ lẹ máa sọ tẹ́ni tó fẹ́ lọ pe àrá máa gba ìdọ̀bálẹ̀ yín o. Ọ̀rọ̀ lẹ máa sọ tẹ́ni tó fẹ́ gbébọn máa tó máa fi gbébọn. Ọ̀rọ̀ lẹ máa sọ tẹ́ni yẹn máa fi ní ẹni yẹn ò yẹ fún ìbọn o. Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ lágbára. Ẹ jẹ́ ká lo májẹ̀mú ọ̀rọ̀, ẹ jẹ́ ká fi bá àwọn oníṣẹ́ ńlá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Yàtọ̀ sí pé bóyá a kàn ń bú ebú nìkan la lè fi ṣe agitation. Mo sọ fún bàbá wa Ìbà Gani wípé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ ká rí lé gbé, ẹ jẹ́ ká lè rìn lọ́nà, ẹ jẹ́ ká ọmọ Yorùbá kó lè yan fanda gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni wá lè dùn. Ṣe rí, ẹ wo gbogbo àwa tá a bá bú yín, àwa tá a bá sọ̀rọ̀ sí yín tàbí tá a bá fi yín ré gẹ́gẹ́ bí ọmọdé tó yẹ pé gbogbo ọgbọ́n ẹ̀, gbogbo ọpọlọ ẹ̀, ojú ọwọ́ ìyá ẹ̀ ló wà. Ọmọ ò lè gbọ́n ju ìyá ẹ̀ lọ, ó lè burú ju ìyá ẹ̀ lọ, bọ̀ gbogbo ọgbọ́n orí ẹ̀, ojú ọwọ́ ìyá ẹ̀ ló wà. Kí ni mo mean by that? Ìbà Gani lọ sí ìlú òyìnbó, ó ti gbowó ńbẹ̀, ó ti forúkọ ọmọ Yorùbá gbowó. Kí ló ń ṣe gan? Ipò wo ló wà? Arógun sani, arógun ṣojo, Ààrẹ Ọ̀nà Kakanfò ojo, lógun ojo, kí ni? Ẹ wò wá bí ọmọdé torí ohun táwa ń rí táwọn kan ò rí. Ohun tó wá ṣe nílànà jù ni pé ohun ẹni tí ò rí nǹkan kan ṣùgbọ́n tó ń wo nǹkan tó pọ̀ ló máa ń pariwo, torí òun ò rí nǹkan. Ẹni tó bá ń rí ẹyọ kan ló máa rí at a time, kò ní rí méjì. Bẹ́ẹ̀ ṣe máa mẹ́ni tó ní vision nìyẹn. A máa ọ ní àkókò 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 ó lápẹẹrẹ. Ìgbín tẹnumọ́gi, ó mú gígùn. Alágbẹ̀dẹ tó lórí lójú kan, ó ní tó fẹ́ jọ jáde, but ẹni tó ń wò awo bí awo ọ̀hún, so ariwo tí ẹ máa pọ̀. Ẹ̀yin òwò bí wọ̀ ọ̀hún, ojú kan lẹ̀ ń wò. Ọ̀rọ̀ Yorùbá ló jẹ́ yín lógún. In diversity, in diversified missions, èwo ní kẹ́ concentrate. Ẹ wá wo àwọn tó ń wo bí tó ń wo àwọn tó ń pariwo bí ọmọdé tó ń fẹ́ attention. Tọmọdé bá ń fẹ́ attention daddy ẹ̀, ó lè gé jẹ, ó lè ké, ó lè ṣe anything. Bọ̀ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, àti mọ̀ pé bí ń pa àbí pé ara ní àbí nǹkan kan ń ṣe àtún nígbà ojú ẹ̀. Tára bá fẹ́ kọ̀yàn jù, yẹn lè fún lábàrà pé kí ló ń ṣe ìwọ nìkan lọ́mọ ni. Ṣùgbọ́n ṣá, ó ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ rí wí, a máa fọwọ́ òsì famọ́ra o. Ẹ jẹ́ ká ní diverse union but under one fold, one shepherd fún ìran Yorùbá. Òrìṣà nìkan kọ́ la lè máa gbéga, òrìṣà nìkan kọ́ ni Yorùbá lè máa gbéga láti maintain Yorùbá hold, láti jẹ́ kí Yorùbá wà lókè. A ní àwọn artifact oríṣiríṣi tá lè pọ́nlé. A ní àwọn aṣọ Yorùbá ló ní àdìrẹ. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo nǹkan wa tó fi gbà wọlé? Ibo ní history wa wà? Yorùbá, a ní aṣọ àdìrẹ tá a lè ṣọdún àdìrẹ yàtọ̀ sí ọdún Ọya, ọdún Ṣàngó, ọdún Ògún. Ó dáa náà bá ṣe ń ṣọdún, à ń ṣe bá dé wọn ni, kò burú jù. Inú tiwọn náà dùn, wọn á bójú wẹ̀yìn. Yes, irọ́ ni pé òkú ń bójú wẹ̀yìn, òkú ń bójú wẹ̀yìn. Òkú ìyá tèmi wálé wọn rí, but àsìkò kọ́ la máa sọ, àsìkò yìí kọ́ la máa sọ yẹn. Òkú ń bójú wẹ̀yìn, àwọn alágbára wa tó ti lọ, wọ́n ń bójú wẹ̀yìn. Èyí tí òkú àkúrun, èyí tí òkú kó dájá, èyí tí òkú kó dejò, ó ń bójú wẹ̀yìn.
Èyí tó hùwà rẹ̀, tó hùwà láfíà, ń rí àyọ́nú Ọlọ́run, wọ́n tún padà rán níṣẹ́, a pè wọ́n lóníṣẹ́ ńlá, wọ́n máa ń paradà. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ́lé ni. So a lè ṣọdún Kampala, Yorùbá ló ní àdìrẹ. A lè ṣọdún ìkòkò, a lè ṣọdún ṣẹ̀kẹ̀rẹ̀. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sóde ìbànújẹ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè fi ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe, tó jẹ́ pé ìlú àtúbà àtúnṣe. Ìtọ́ sọ pé kíní kan ń wọlé, ó ń kanlẹ̀kùn, ó ń dún bí orò, ó ń dárúkọ ẹni tó nílé, ó ń ṣe òótọ́ ni o. Ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn méjì tó mọ̀ mí, tọ́lẹ̀ ti sọ fún mi, but àìtí ní time láti lọ sórí ẹ̀. Èmi rí wípé Ọlọ́run àwọn alálẹ̀ ńlá ilẹ̀ kọjá, but tó bá tásìkò láti tanná síbẹ̀ yẹn náà, a máa tanná síbẹ̀. But for now, ẹ jẹ́ kí Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a lè fi gbà yìí. Kò dìgbà tá a bá jagun, kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní bára wa jagun. Tá a bá máa jagun, àwọn ọ̀tá ní kẹ́ jẹ́ ká bá jà. Àwọn ọ̀tá ní kẹ́ jẹ́ ká bá jà. Gbogbo ẹ̀kọ́ náà kọ́ ni violence. Ọba lágbájá kò ní dá fún ẹ, olóyè lágbájá kò ní yẹ. No, we can fight in peace. We can reign in peace. We can take over in peace. I need the agreement láàrin ara wa. Àwọn àgbẹ̀ wa, there are ways tá a fi lè ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ wa dáadáa. There are ways tá a fi lè ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ láti mú ẹ ẹ ẹ mo wo fídíò kan láìpẹ́, wọ́n ní àwọn Fúlàní ló ń ra tòmátì wa ní 4,000, wọ́n padà lọ tà ní 15,000 fáwọn èèyàn. That means a sì ní nǹkan oko, a ní oko tá a lè fi dáko dáadáa nílẹ̀ Yorùbá. One thing ni pé mo sọ̀rọ̀ kan nígbà kan, mi mọ̀ bí ẹ ti gbàgbé, mo ní there are ways. Operation Smile and Nod ni wọ́n fi ń jẹ wá níyà nílẹ̀ Yorùbá. We too, we can use Operation Smile and Nod to fight back. Anybody ò ní fìbọn hàn bí ẹnìkan rí kó fìbọn lé ẹnìkan kó má jẹ̀bi. Yes, báwo ló ṣe ń ṣe Operation Smile and Nod? Mo sọ̀rọ̀ nípa ọkọ àti ìyàwó, mo sọ̀rọ̀ nípa ìyàwó alágàbàgebè. Tẹ́ ò bá gbàgbé, tí ìyàwó alágàbàgebè bá fẹ́ bá ọkọ gbé, á bá gbé o. Ẹ̀wọ̀n kan tí mo mí ìbà ìyàwó alágàbàgebè, ẹ̀yin abiyamọ tó ń wò mí, tó ń tẹ̀lé mi, tó ń ṣàdúrà pẹ̀lú mi lórúkọ Jésù, ẹ ò ní gbẹ̀mí àgàbàgebè o. Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye ilẹ̀ yìí máa máa lò, ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló máa wọnú yín, ẹ̀mí gírímọ́ káì kò ní gbé yín wọ̀. Alágàbàgebè, obìnrin tó le, obìnrin tó máa ń wò ta, bóyá jẹ́ pé àwọn kan lè ní ìran Yorùbá mọ́ gọ́fìmẹ̀ntì, ó tún ní bó ṣe lè bá gọ́fìmẹ̀ntì ṣe bẹ́ẹ̀ ṣe le tó yìí náà, tẹ́ ṣe ní wàhálà, tẹ́ ṣe lẹ́mìí ogun tó yìí, ó ní bẹ́ẹ̀ ṣe lè bá wọn ṣe tán nílé oyin kiri pẹ̀lú bọn. Obìnrin alágàbàgebè, alárekérekè, ó lè ní mo fẹ́ lọ sọ́jà, ó ti mọ ibi tó ń lọ. Obìnrin alárekérekè mọ nǹkan tó máa sọ fún ọkọ ẹ̀ wípé mo fẹ́ lọ bá ẹ ṣe nǹkan báyìí, ọkọ ẹ̀ gangan ló máa wàá tún fún lówó mọ́tò, ó dẹ̀ lọ pa ẹ́ lára lẹ́yìn ni, láì ní fariwo, láì ní fa wàhálà, láì ní fàjọgbọ̀n. Àgàgà tó bá rí i pé ọkùnrin yìí ó ṣèkà fóun, ó dẹ̀ fẹ́ gbẹ̀san, wọn kì í dáríjì. Bẹ́ẹ̀ náà ló ṣe rí pọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi, wọn lẹ́mìí ìdáríjì, wọ́n fẹ́ gbẹ̀san, ṣùgbọ́n ó tún ní bí wọ́n ṣe ń gbẹ̀san bákan ṣá, wọ́n á máa bọ́kọ yẹn ṣe títí báyìí tó fi máa pa. Wọ́n á tún pa tán, wọ́n á tún máa ké pé a kò yẹ kó o lọ, àwa ò fẹ́ kó o lọ, ó sọ fún wa pé wàá fi wá sílẹ̀ lásìkò yìí o, àwa ò fẹ́ kó o lọ, àwa ò fẹ́ kó. Wọ́n á tún máa ké, àwọn èèyàn á tún máa bá wọn sunkún, òun ló dẹ̀ pa. Àwọn tactics yẹn ní Yorùbá nídìí láti gbára wa. There are many ways tá lè lò. We may not win by hooliganism. Ẹ fọ́, ẹ bàjẹ́, ẹrù kò sí nǹkan tó burú jù tá a bá jáde fún protest, but à á jáde pẹ̀lú ìdíra. Ẹ̀dà kò múra national protest tó ń bọ̀, international gan ni, but bólúwa ṣe pé ẹ̀ẹ̀kan ṣo ní gbogbo èèyàn máa jáde ni o. Ìta ṣe ń ṣe lábẹ́òkúta, tá à ń ṣe nìbàdàn, tá à ń ṣe ní Ìlaró, ilẹ̀yẹ kọ̀ọ̀kan yìí, ààrẹ náà lára ẹ o, ṣòkòtò ọlọ́pàá, torí pé wọ́n mọ̀ pé a ti wà nípasẹ̀ bẹ́ẹ̀, a dẹ̀ tún ní ọmọ ẹgbẹ́ sí káàkiri. Ṣùgbọ́n èyí tí gbogbo àti OPC àti Àgbẹ̀kọ̀yà àti Yorùbá Nation àti every goddamn Yorùbá family worldwide, ọjọ́ kan ṣo ni àdẹ̀ máa yin Ọlọ́run ní ìlú àtòrin ní àwùjá àbẹ́nibọ̀dì yà. Olúwa lòun fẹ́ la ilẹ̀ kọjá. A ò ní ṣe in separation. We are working too much in separation. That's why we are having a lot of setback. We are working too much in separation. That's why we are having a lot of setback. Ìgbà míì gan, A lè sọ wípé gọ́ọ̀mẹ̀ntì la fẹ́ ṣe iṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe là ń ṣe. Meanwhile, à ń ranra wa lọ́wọ́ ni. Kò dìgbà tá a bá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ọ̀tá wa nìyí. Ah ah, ta ni ò mọ̀ wípé tata bá ti wojú máa tàyàn? Ta ni ò ṣàì ṣe ṣọ́ọ̀ṣẹ̀ máa sọ fún yàn pé ibì kan ni wọ́n ń fojú sí ni lọ́nà ọbẹ̀? We have a lot of skills we can use to get Yoruba nation, to create Yorubahood, to create Yoruba kingdom. Our people can play football. Aláwọn ní drama láàrin wa. A ní àwọn heritage and culture tá a lè lò. We have a lot of things láti fi celebrate ara wa. Tá a dẹ̀ máa ma gbà yìí lọ, tá a máa ma gbà yìí lọ. Aláwọn bankers, aláwọn lawyers tí wọ́n lè create oríṣiríṣi nǹkan tí wọ́n ní fún ọmọ Yorùbá, fún ọmọ Yorùbá. Lawyers Association Yorùbá, wọ́n help àwọn aláìní. Lawyers Association Yorùbá, wọ́n help àwọn opó. Ṣé gọ́ọ̀mẹ̀ntì á mú wa sí yẹn? Lawyers Association Yorùbá, wọ́n kọ́ ilé fún àwọn aláìní, aláìní ilé kọ́ máa gbé bẹ̀, hostel wọn ni. Ṣé gọ́ọ̀mẹ̀ntì àwa, ṣé nìkan wá ní pé army kan lọ síbẹ̀ lọ gbébọn? Ah, the way tí Ọlọ́run á fi bínú, army yẹn ò ní délé, á yìnbọn parẹ́ wàláì. Ah, ó yá, engineers, Yorùbá Forum engineers, àwọn ni wọ́n ní farm yìí. A lè ní task force, wọn ò lè mú wa sí pé a ní task force tó ń bá wa ṣọ́ oko wa. Wọn ò lè mú wa sí pé a ní task force tó ń bá wa tó ń ṣọ́ àwọn ìyálọ́jà wa tó bá lọ sóko náà. Wọn ò lè mú wa sí yẹn, wọn ò mú yàn sí i. Wọn ò lè mú wa sí pé a ní task force tó ń bá wa ṣọ́ àwọn ọmọ wa tó bá lọ sí school tó ń padà wálé. Àjọ máa rẹ́rìn náà ni tọ́lọ́run á fi yanjú àwọn tó lóun fẹ́ yanjú ká lè gbà kínní, torí pé àwọn kan bẹ mí ní dárúkọ tó jẹ́ pé Ọlọ́run fẹ́ yanjú wọn ká tó gbà. Tọ́wọ́ bá tí ì lọ, tọ́lọ́run bá tí ì yanjú wọn, àwọn mẹ́rin ni tí wọn ò bá tí ì yan, tí wọn ò bá dákẹ́ bá aláàgbà ogun lágbà. But ọ̀rọ̀ ò tí ì débẹ̀. Ọlọ́run ti rìn ní bèbè ẹ̀, àwa ti ń rápẹrẹ. Ọ̀tọ̀ lójú tó rí o, ọ̀tọ̀ lójú tó wò ó. So kò dìgbà tá a bá sọ̀rọ̀ wa lẹ́nu o. A need àwọn tó lè track history, tá a dẹ̀ máa support wọn, tí ìṣe pa máa dá wọn dá, táwọn ní máa sọ wọ́n di àwọn tí àwọn eléyìí wọn níṣẹ́. History Yorùbá ló ń wá kiri. Yorùbá nìyẹn lọ́wọ́. Tó bá ti rẹ́ni tó ń ṣe nǹkan kan tí Yorùbá ti yé wọn, bẹ̀rẹ̀ sí ní bú. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan, there are ways tá a lè fi create best friend fún wa láti achieve nǹkan tá a fẹ́ achieve láyé. I want to tell you something. The best person you can have as your friend, as your lover, as your wife is the one who help you to get yourself, is the one who fire you up to become who you need to become, is the one who doesn't take rubbish from you until you get to your feet. That is the best person you can keep as your best friend, as your best family. Not ẹni tó ń fọwọ́ ra ẹ lórí láti máa deteriorate, láti máa yin pin, láti máa jẹrà, láti máa yọ̀dín, kó máa bá ẹ rẹ́rìn. Ìyẹn kọ́nà rẹ̀. Ọ̀rẹ́ lẹni tí tó máa rí nǹkan tí ò da pẹ̀lú ẹ̀, tó máa fire ẹ up pé you are doing rubbish. Ìjà ìfẹ́ ni. Constructive fight wà, destructive fight wà. Tó bá ti rẹ́ni tó ní destructive fight for you, destructive envy, not constructive envy, irú ẹ̀dá bẹ̀, tètè lọ sá fún wọn. Má bá wọn rìn, jìnnà sí wọn pátápátá. Ọwọ́ tó ń gbé ọ̀tọ̀, ọwọ́ tó ń wo wálẹ̀ ọ̀tọ̀. Ẹni tó yẹ kó o fún láàyè sínú ayé ẹ jù, tó yẹ kó bẹ́ẹ̀ rìnrìn, tó yẹ kó o gbà láàyè jù gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá, òun lẹni tó ń ràn ẹ́ lọ́wọ́ láti discover rẹ̀. Painting lásán, painting lásán, ó lè jẹ́ kó high, kó discover rẹ̀. Just painting can make you discover yourself. Ó ń ṣe gbogbo ẹ̀ náà ní ìyá ẹ, bàbá ẹ, ó máa kú, ó máa ṣòfò, ṣọ̀pọ̀nà pa ẹ, ilẹ̀ jẹ. Aláwọn capable. Mo wà pẹ̀lú àwọn ọlọ́dẹ Yorùbá lánàá, ẹ̀rù bà mí ìgbà táwọn bàbá yẹn sọ pé àwọn lè lọ sẹ́ni wíwá ìkan ní ṣé ẹlẹ́ni tó fẹ́ sọnù. Mo níbi tí báwo sà? Ó ní nǹkan tó ní kí n bá ẹ test yìí, ṣé o lẹ́ni tó fẹ́ sọnù? Mo níbi tí báwo, daddy? Ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé eléyìí tó bá ti fi sára, tó bá ti yẹn níbọn, ẹni yẹn lọ nìyẹn, àti ìbọn yẹn hàn rí mọ́. Mo ní ṣe yẹn ni wọ́n ń pè ní àyìnrà? Ó ní òun ni. Ó ní tẹ́ ẹ̀ bá ti ní ẹni tó fẹ́ sọnù, ẹ má test eléyìí, bọ̀tẹ́ bá lẹ́ni tó fẹ́ sọnù, ẹ jẹ́ kó wá test ẹ̀. Ó ń lọ gbé ayé mi nìyẹn, kò tún sí láyé bí mọ́. So àwọn àgbààgbà wa, wọ́n ń dáde kí ló ti yín ò bọ́ta à wọ́n ní àwọn tó ń dì wọ́n lọ́wọ́ mú lókè náà ni. Wọ́n ní táwọn bá ráwọn ọmọ Yorùbá ní tòótọ́ tó ready, wọ́n láwọn á jáde tán.
But ìgbà tó dé àárín méjì kan, mo ní láti stop presentation yẹn torí pé mo rí pé wọ́n fẹ́ máa bára wọn jà. Àwọn kan ní bóyá àwọn gọ́fìmẹ̀ntì ló rán mi wá. Mo ní, why are we afraid where there is no fear? Àjọkẹ́ Ọlá, ẹ ṣé. Why are ẹ̀yin bàbá tẹ̀ tí ó táwọn kí ló tẹ̀ ń bẹ̀rù? Ah, wọ́n lóhun tójú táwọn ti rí ni. Wọ́n nígbà tó gbé Ìbà Gani jọ́ sí ẹ tí ò bá ṣọpẹ́lọpẹ́ Ọọ̀ni of Ifẹ̀, talẹ̀ rí tó yọjú? Ṣèbí torí àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ kọ̀yà, wọ́n kọ̀yà fọmọ ìlú ni. Wọ́n ní káà náà wá ṣàyà gbangba. Béèyàn kò bá tọ́ wa ànídọ́ ìbọn, béèyàn bá dọ́dọ̀ àwọn ajẹ́ kó súnmọ́ ẹ̀ pẹ́pẹ́. So àwọn èèyàn wà tó jẹ́ pé we can celebrate them. When you celebrate them, they celebrate you back láì sáriwo, tí nǹkan dẹ̀ máa máa lọ. Kí ló fà wọ́n ní àwọn tòmátì kan tiẹ̀ wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn Haúsá ló tún wá rà, tó dẹ̀ ń ta lọ́wọ́n fáwọn èèyàn wa. Wọ́n dẹ̀ ń lé àwọn èèyàn wa kó nínú igbó. Wáyé tí a ò fi mú àwọn èèyàn wa tó ń lé kó nínú igbó yẹn, ká dá wọn padà sínú igbó, ká dẹ̀ fún wọn ní security, ká fún wọn ní task force tó máa máa ṣọ́ wọn? Ṣáà ti dìtẹ̀ mọ́jọba nìyẹn ni. Àwa ti rí àwọn tó fẹ́ ṣiṣẹ́, ẹ dìde. Kì í ṣe ká kàn máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì nìkan. Ó dáa o, torí pé ọ̀rọ̀ tá à ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, it goes far, it wakens a lot of people. Ó ní ó jẹ́ kẹlómi ti ní high blood pressure, ní ó jẹ́ kẹlómi ti ní kẹlómi ti kí ẹ̀jẹ̀ ríru ti pa ẹlòmíì, ó ní ó jẹ́ kí ìrònú ti pa ẹlòmíì. But we need analog exercise, not just digital all through. Painting alone ó lè jẹ́ kó high. Agbègbè, environment tó wà, ṣé ó ń create harmony in your spirit being? Ṣé ó ń create peace in your spirit man? Ṣé ó ń jẹ́ kó discover àwọn agbára tó ti sọnù lára ẹni, àbó ń dínkù? The people you should keep to be your friend, to be your love, to be your wife, to be your husband should be the people tó mọ bó ṣe jẹ́, tó dẹ̀ gbà fún ẹ, tí wọ́n jẹ́ pé wọn ò distract from you. They are attracting more into you. Kì í ṣe ẹni tó kàn jẹ́ pé tó bá ti sọ̀rọ̀, tó bá tún gbọ́rọ̀ ẹnu ẹ̀. That's why gbogbo call kan ni mò ń gbé. Àwọn èèyàn kan wà, mo pè wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní ẹjọ́, ẹ má pè mí mọ́, torí gbogbo ìgbà tẹ́ bá bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ máa sọ ó máa ń kill spirit mi ni. Ẹ jọ, ẹ pè mí padà in 10 minutes time. Ẹ torí Ọlọ́run, mo máa round up nsìn, mo wà lórí program. Ẹ ṣé. So àwọn èèyàn kan wà tó jẹ́ pé wàá sọ fún wọn ní, ẹ má bá mi sọ̀rọ̀ mọ́, mi ò fẹ́ rí yín mọ́, ẹ má délé mi mọ́, ẹ ń pa spirit mi. Àwọn tó ń pa spirit ti pọ̀ jù nínú Yorùbá Nation movement yìí. Ẹ jẹ́ ká wá àwọn tó jẹ́ pé wọ́n máa máa elevate spirit wa. Ọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ nìkan náà ló wà nílẹ̀ Yorùbá ni? Ṣé bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé gbogbo èèyàn ló ti kú tán ni? Lóòótọ́, ọ̀rọ̀ ti wà nílẹ̀ káàkiri tí gbogbo èèyàn dẹ̀ mọ̀, ṣùgbọ́n kí ni solution láti overcome àwọn ọ̀rọ̀ yìí? Àwọn tó ní solution sí, ẹ jẹ́ ká wá wọn. Àwọn bàbá wà, àwọn àgbàlagbà wà, ẹ jẹ́ ká wá wọn. Àwọn guys wà tí wọ́n wà intellectual, tí wọ́n lè create application. Àwọn èèyàn wà tí wọ́n lè ṣe mọ́tò, àwọn èèyàn wà tí wọ́n lè ṣe ọ̀kadà, àwọn èèyàn wà tí wọ́n lè ṣe kẹ̀kẹ́, àti láwọn inborn engineers láàrin wa tí wọ́n lè manufacture radio. Kò dìgbà tá a bá sọ pé a pariwo ra wa síta àbí a fi bájọba jà. We can begin to do things and label it Yorùbáhood, Yorùbá Kingdom, proudly Yorùbá. Tàbá kan sọ pé àwọn àgbààgbà yẹn ò lè ṣe, wọn ò dá, wọn ò ṣe kinní kan, ẹ jẹ́ ká wa ọ̀dọ́ náà pera wa jọ ká ṣe. Tábà láwọn kan kówó jẹ, àwọn kan wà wọn ò ní kówó jẹ, wọn wà plain. Ẹ jẹ́ ká wá wọn. We have to start from somewhere. Ìrìn àjò 20 ọdún bẹ̀rẹ̀ láti ibì kan. So ìmọ̀ràn ni mo mú wá láàárọ̀ yìí, ẹ má fi ṣèbínú o. Ẹ rí pé mi ò pápẹ́ kí bàbá wa Ìbà Gani Adams, Ọlọ́run ti gbà fún yín, ẹ fà wọ́n mọ́ra, ẹ wò wọ́n kẹ́ ẹ rẹ́rìn pé ọmọdé ló ń ṣe yín, ibi tẹ́ ẹ rí dé lẹ sọ̀rọ̀ dé. Ẹni tó ga àtẹni kúkúrú tó bá dé jọ rìn, ẹnìkan á rí kan ju nǹkan lọ. Bí òṣèlú tó rí látòkè, ẹnìkan á rí láti ìsàlẹ̀. Bó ṣe yé oníkálukú bẹ́ẹ̀ ló ṣe ń hùwà mọ́. Thank you, Adis Shobo. Wọ́n ní keep up the good work. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn. Èní ní àdúrà ìpè mẹ́fà. Mo fẹ́ tètè lọ múra fáwọn nǹkan kan torí a ò dúró mọ́. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àdúrà ìpè mẹ́fà lónìí. Gbogbo ibi gíga tó ní wàrà nílẹ̀ Yorùbá, bó tilẹ̀ wù kí wọ́n lágbára kọ́ lógo tó, Olúwa àìjàtúkàtàgbàrìn, Olúwa ló rán sí wọn láàrin. Gbogbo ẹni gíga tó ń fi agbára gíga ní wá lára nílẹ̀ Yorùbá, Olúwa ló fà wọ́n jábọ̀. Ọba tí ò méré, tí ò mọ àwàdà, gbogbo ẹni tó ń fi wá ṣe yẹ̀yẹ́, Olúwa dá yẹ̀yẹ́ wọn sílẹ̀. A ó kù oṣù 4 kí Yorùbá dòmìnira. Kì í ṣe nípa ti ipá, kẹ́nikẹ́ni kó má bàa ṣògo. Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́, ó dẹ̀ mọ̀nà tó máa gbà ṣe. Kì í ṣe pé àkàn máa sọ pé òkè alọ́lé politics lọ. Àwọn politician gan ń padà bọ̀ nílé. Èmi rí àwọn ọlọ́pàá tó ń padà bọ̀ nílé, mo ti ń tẹnumọ́, ó lé lọ́dún kan.
Èmi rí àwọn sójà tó ń padà bọ̀ nílé. Gbogbo sójà Yorùbá kọ́ ló máa bógun lọ, gbogbo ọlọ́pàá Yorùbá kọ́ ló máa bógun lọ, gbogbo lọ́ọ̀yà Yorùbá kọ́ ló máa gbàbọ̀dé. Ẹ gbọ́, àwọn míì ti gba ìtúsílẹ̀, wọ́n kàn ń retí ká kéde ògo káwọn náà lè darapọ̀ ni. Ẹ̀mí ìṣọ̀kan mo béèrè ní ìran Yorùbá lórúkọ Jésù, ó yá, ọ̀run rán sọ̀kalẹ̀. Ọgbọ́n tí a fi ń tò ilẹ̀ Yorùbá nílẹ̀, ilẹ̀ Yorùbá ní ilẹ̀ tó tó ilẹ̀, ilẹ̀ Yorùbá nílẹ̀ tó tó dáko, tá lè sin ẹja, sin ẹlẹ́dẹ̀, sin ìgbín, gbìn ọ̀gẹ̀dẹ̀, gbìn àgbàdo, gbìn tòmátì. Tá a dẹ̀ máa ní èlùbọ́, tá a máa ní gàárì, tá a máa ní oríṣiríṣi nǹkan tá a fẹ́. Olúwa, ẹ̀mí ráyèráyè látara màálù tó wọlé tó ń pa iye àwọn ènìyàn wa lórúkọ Jésù, Olúwa fi iná jábọ́. Gbogbo àwọn ẹ̀dá tó ní kò síbi tá a fẹ́ gbégbá, ikú kíákíá mo pè ọmọ rán ọ níṣẹ́, kì í ṣe torí àwọn tó ń gbọ́ mi, ṣùgbọ́n torí ọ̀tá wa nílẹ̀ Yorùbá. Ó yá, lọ pè wọ́n sọ́dọ̀. Agbára igun mẹ́rin àgbáyé lórúkọ Jésù Kristi, ó yá, kọ̀yìn sí wọn. Igun mẹ́rin owó bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn sí wọn. Bọ́ bá ní ẹ lọ́wọ́, ní wọn lára. Tó bá ní ẹ nílé, jẹ́ kí ìgbóná wọlé wọn. Tó bá ní ẹ ní báǹkì, jẹ́ kí báǹkì yẹn lànà. Ó yá, agbára igun mẹ́rin yàrá bẹ̀rẹ̀ sí ní ní wọn lára. Gbogbo àwọn tó ní wọn lára nílẹ̀ Yorùbá. Àdúrà pé mẹ́fà oníkàtúnṣe 40 ọjọ́ mìíràn, onímìmì yóò mì. Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ tí wọn yóò fi mọ̀ pé Ọlọ́run ní Ọlọ́run àti Ọlọ́run ní Ọlọ́run ilẹ̀ Yorùbá. Lórúkọ Jésù, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn àgbààgbà díẹ̀díẹ̀ tí ń sọ̀rọ̀, ó tún kù àwọn àgbààgbà díẹ̀ sí tó yẹ kó sọ̀rọ̀ fún ìran Yorùbá láàrin àwọn wòlíì, láàrin àwọn pásítọ̀, láàrin àwọn oníṣẹ̀ṣe, láàrin àwọn àfáà. Olúwa, májẹ̀mú tó máa farahàn tí wọ́n fi rí pé àwọn ní láti sọ̀rọ̀ sókè. Ó ti ń ṣe bọ̀, a ò lóò ṣe o. Ìjọ wo làwọn ọlọ́pàá kan pariwo sókè? Àwọn sójà náà ti ń pariwo sókè, àwọn kọ́sọ̀mù náà pariwo sókè wípé ẹ ti rẹ́ wa jẹ, ẹ tún ti ra wa níyè, iye wa ti ṣí, a ò ṣe mọ́. Kì í ṣe bí ká sọ wípé agbógun tìjọba, ṣùgbọ́n ṣá à ń jà fẹ́tọ̀ wa. Ogun Ọlọ́run, àwọn tó ń lo mental slavery láti bá wa jà nílẹ̀ Yorùbá tí wọ́n pa history wa lára. Òṣùpá la fi ń kájọ́, wọ́n jẹ́ kó yé wa wípé ọdún oṣù 13 là ń lò nílẹ̀ Yorùbá. Òyìnbó ló fi colonial master sọ di oṣù 12. Olúwa, kí lójú rẹ̀ ń wò? Àsìkò dé. Ó ní ọjọ́ tí èmi bá pariwo ní àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Dáfídì ló sọ bẹ́ẹ̀. Á pariwo nílẹ̀ Yorùbá. Ó yá, ogun Ọlọ́run mọ́ wọn ọ̀tá wa pẹ̀yìn dà. Ọ̀run gbé wa níjà. Gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà, Olúwa gbé wọn níjà. Ìrànlọ́wọ́ aláìní, Olúwa gbé dìde. Àwọn tó ti dìde, Olúwa kún wọn ní agbára. Olúwa wọ̀ wọ́n fún agbára. Olúwa gbé wa wọ̀. Gbogbo ọ̀tá wa, Olúwa gbé wọn dè. Gbogbo ọ̀tá, Olúwa gbé wọn dè. Gbogbo ọ̀tá, Olúwa gbé wọn dè. Ọgbọ́n tí a fi ń ṣe ilé ayé kì í ṣe gìràgìrà. Tó bá jẹ́ pé ariwo ni bàbá Awólọ́wọ̀ arimu, tó bá jẹ́ pé ariwo ni Akíntọ́lá ò ní lọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ariwo ni bàbá Abíọ́lá, wọ́n á wà nípò. Ẹ gbọ́, kì í ṣe ariwo nìkan. Àṣírí la fi ń ṣe ilé ayé. Agbára káká la fi ń gba àṣẹ, ṣùgbọ́n àṣírí la fi ń rí lò. Àṣírí nínú ọgbọ́n ta fi ń rí àṣẹ àti oore ọ̀fẹ́ lò ní ilẹ̀ Yorùbá, Olúwa jẹ́ kó gbàkóso. A fẹ́ máa gbọ́ good innovations, a fẹ́ máa gbọ́ good inventions. We pray for good ideas in Yorùbá land. Kì í ṣe kọ́kàn máa rí gbogbo abẹ́ ọmọ ọ̀tá, ìyẹn kọ́ la fi ń gba yìí. Lórúkọ Jésù, ogun ọ̀run tí ń ṣiṣẹ́ ọgbọ́n àti òye tàlàáfíà fi ń jọba, Olúwa rán sí wa. Gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà, tó ń ṣe àbúrọ́kàsí, lórúkọ Jésù, ẹ ò ní wálẹ̀ o, ojú ò ní tì í, a ò ní bógun yìí lọ. A máa ròyìn ogun yìí fún àwọn ọmọ àti ọmọ ọmọ wa. Inú wa yóò dùn lọ́jọ́ ìkẹyìn. Òun máa lọ, èmi kò mọ́rí kò níwájú mi oníṣẹ̀ṣẹ̀, kò ní fọ̀ sí mi, kò ní fọ̀ sí yín o. Bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Àmín. Thank you for your time. Love you so much. Thank you so much.